It depends on the situation on the ground, it depends on Russian escalation, and it depends on
Àwọn the NEPA boys.
And military voices
Sam Larry.
Accepting that NATO involvement is a good thing, a positive thing to turn this conflict around. But at the moment, NATO is very, very careful at the moment, and there will be a defense ministers meeting next week of NATO on the 16th, where they are concerned with defending their own territory. NATO Beefing up
Ọwọ́ yà á máa múra Paris lé ní.
Ẹ máa lọ wọ́n ní alẹ́.
Defenses in order to protect itself from any Russian spillover.
1,800.
So this conflict of Ukraine asking for and in fact now demanding that NATO and other to support
Nínú investigation tí mo ṣe, investigation mo ṣe lórí máa business man.
And NATO insisting that it's doing as much as it can.
Torí mo pe aláì kan tó ní kó bá mi investigate.
The world, more people are dying, more refugees are fleeing.
Business man dáadáa.
Yes, that's true. I don't see
Wọ́n máa dé èmi ní èmi kọ́ ní 9.
NATO
Èmi ní àbí kí n tètè náà èmi ní 9.
Bóyá èmi ní 9 àbí 10.
9 lè ní.
Èmi ní 9. Ọ̀la ló máa dé
Ideas explored, but that would be
ọ̀la tọ̀sẹ̀.
Tó dilẹ̀ yín gan.
Ọlọ́run ṣe.
Not NATO as a huge military organization getting involved, because that would escalate the situation and Ukrainians I imagine, much
Wàhálà àwọn Ukraine yìí, ọlọ́mọ yẹ kó dá tọ́lù, ọlọ́mọ yẹ kó dá tọ́lù ọlẹ̀.
So what's the alternative then if they cannot send MiG-29 jets directly?
Ọlọ́run ní jẹ́ ká rógun lágbàáyé.
Potentially, we don't know about this service That they need.
Àmín Ọlọ́run.
What is the alternative in terms of sending equipment to help them?
Well, I think the alternative must be some sort of diplomatic solution, which seems impossible now, but the more the suffering goes on, the more the Russians get bogged down, the more the Ukrainians have a firm resistance.
O sì ní ìdí manual Samsung yìí.
There will be a stalemate which may possibly lead to some sort of diplomatic discussions and ceasefire.
O sì ní ìdí manual.
Right, but my point being that eventually the Ukrainians are going to need more weaponry and more support, not just financial and not just sanctions. As if this continues to run along as long as many analysts
Gbogbo ẹni sẹ́ẹ̀tì báyìí. Olùgbèjà aráàlú ti dé. Olùgbèjà aráàlú ti dé.
Adúpẹ́ o! Àdìsá Aládìkún is back.
Ilé ẹgbẹ́ tó bá lọ bá so, wọ́n pẹ́ síbẹ̀. Ẹni tó tó gbòòwò sọ lórí Ìbàdàn, wọ́n pẹ́ síbẹ̀. Gbogbo tá a fẹ́ mọ̀ nípa gbòòwò tó jẹ́ sọ́dọ̀ rí Ìbàdàn. Ìlú Ìgbòho ṣàwọ̀.
Ẹ̀ka lẹ́wọ̀n mẹ́ta. Omíyalé. Ẹ̀ka lẹ́ ìjẹ́ ní forúkọ yín fún wa. Orúkọ mi ni Omíyalé Adémọ́lá. Nínú ohun gbogbo, ká máa dúpẹ́. Àárọ̀ méjì tá a lè ṣe ju ká dúpẹ́ lọ. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá. Àwa gbé òṣùbà ràbàǹdẹ̀ fún President Patrice Talon tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè.
Benin Republic torí ká ló yọ lórí ikú bí àwọn ará bí ni a fi ẹjọ́ ṣègbè àádẹ́gbàbọ̀dé fúnran Yorùbá tó o fún díẹ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àwa dúpẹ́ lọ́wọ́ akọni níwájú adájọ́ yẹ Barrister Salami àti gbogbo àwọn agbẹjọ́rò yòókù náà pé a dúpẹ́ lọ́wọ́ wọn o. Headquarter Yorùbá Nation láwa yìí, bóyá afẹ́ bóyá akọ̀, orírun Yorùbá Nation ló láwa yìí. Orí náà kan ó kí gbogbo media pátápátá látòrí ọ̀gá mi Ọláyọmí Kóìkì ẹ kárí gbogbo media pátápátá fún akitiyan àdúrótè. Bàbá wa Professor Banji Akíntóyè, ẹ kú oríire o. Ẹ lágbára lọ́wọ́ náà á délẹ̀ lérí láṣẹ lọ́wọ́ náà. Àwọn èèyàn pọ̀ ń bí kò sóorun lálẹ́ àjọ wà ní àṣeyọrí torí pé láìpẹ́ láì jìnnà àwọn èèyàn máa gbóhùn Àdìsá ọmọ Adéyẹmọ, olóyè Sunday Ìgbòho Òòṣà. Mo dúpẹ́ lọ́wọ́
Adéyẹmọ Òòṣà, àgbọ̀nsà kí n gbá.
Gbogbo tó ẹ fẹ́ mọ̀ nípa Ìgbòho sọ̀rọ̀ náà rí, ó ṣàmọ̀ṣe nínú fíìmù tuntun fọ́mà tó jáde òun sáwọn yìí láti máa rí.
Àti ẹ̀dùnpẹ́ báyìí o. Ẹ̀yin aráàlú, ẹ̀yin tẹ́ ẹ ṣe tolúwa mi, lọ́yà olúwa mi, ẹ ṣé o. Ẹ̀mí tí mo kú o. Gbogbo ẹ̀yin bẹ̀rẹ̀ àti ẹ̀mí wọ́n kú o, torí àwọn náà ti lé mú.
Ìgbòho Sunday.
Everybody,
Ọdún tó dé ìgò ní sẹ̀mí yín. Àjàgbọ́
Alájà mi wo kú o.
Ẹ̀yin tó ń tọ́jú wa.
Tẹ́ tọ́jú wa. Àwọn yóò lè kájà lọ pé.
Ẹ̀yin tó ń tọ́jú wa lé. Ìgò ní sẹ̀mí yín. Alájẹ́ mi wọ́n sọ́jú. Wọ́n tún sẹ́yìn. Wọ́n jẹ́ bí ó pẹ́ wọ́n fẹ́ sínú ilé. Ànígbòho
Wọ́n kú o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fún wa náà.
Wọ́n bọ̀ ìsìn wọn náà látún wà.
A wà nílé olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ. Ẹ̀mí a máa kí ní àkókò gàgàrà tó gorí àpáta lọ rèé létéńté. Owó orí olówó orí ọkọ̀ Adérọ́pò. Ọkọ̀ Tóyọ̀sí, bàbá Yọ̀mídé. Bàbá Michael, bàbá Richard. Àṣeyọrí ni tiẹ̀ nígbà gbogbo. Ọ̀rọ̀ mi ò ní yé máa sọ. Mo ní tó bá tó ọjọ́ tọ́lọ́run fẹ́ kọ́ máa Adéyẹmọ kú òǹbẹ̀. Yóò kú òǹbẹ̀ láì ṣe wàhálà. Ọmọ Adéyẹmọ ti kúrò nínú àhámọ́. Gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ògo tiẹ̀ ní Ọlọ́run. Ìṣọ̀kan Oòduà TV àti gbogbo yín o. Ẹ kú àdúrótì. Ẹ kú ìgbà gbogbo. President Patrice Talon, ẹ ṣé àdúpẹ́, ẹ kú àdúrótì wa, ẹ kú àìfẹjọ́sègbè, ẹ kú ìṣòtítọ́, ìṣòdodo. Ọládòsùn Tohib, àdúpẹ́ lọ́wọ́ yín o. Don Sam Adédire, Mọ́yọ̀sọ́rẹ́ Àró, Ahmed Musbau, Badmus Arógunmáṣá, Láre Amuzat, Adésọlá Adéwálé, gbogbo yín pátápátá la kí. Akínyín dáadáa, alòyìn lọ́gọ̀ ẹnu. Ahmed Kẹ́hìndé, Ọláìdé Amir Ọlálékan, Ọládìméjì Francis. Wọ́n ní congratulations Ìgbòho Òòṣà. Owó bàbá Yọ̀mídé is back. Live and direct from the house of Chief Sunday Igboho. Igboho Villa. The earlier raided house on July 4th. Thank God. Chief Sunday Igboho will be walking with his legs into this house again. Àdúpẹ́ pé bàbá òdòkú àdẹ̀gbókù ẹ̀ padà wá sínú ilé yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Alhaji Emir Àṣekúlówó, second in command.
Àti gbogbo àwọn tó Olódùmarè kádàrá kan dilé mú. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé gan ni. Àbùdí báyìí ń tolókun, àbùdí ń tọlọ́sà. Gbogbo ẹ̀yin tẹ́ ń ná tọ́rọ́ kọ́bọ̀ lórí ọ̀rọ̀ yẹn, Mr. Sami Japan. A dúpẹ́ lọ́wọ́ yín o. The Yorùbá Nation Fund. A dúpẹ́ lọ́wọ́ yín o. Directorate Ìlànà Ọmọ Oòduà UK, Ìlànà Ọmọ Oòduà America, Ìlànà Ọmọ Oòduà Japan. Gbogbo yín pátápátá la kí. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá. Látòrí ọ̀gá mi Ọláyọmí Kóìké. Látòrí Ọláyọmí Kóìké. Dé orí gbogbo ẹ̀yin èèyàn pátápátá tẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Gbogbo yín pátápátá la kí. Àṣeyọrí ni tiwa lọ́jọ́ gbogbo. Ìṣọ̀kan Ọmọ Oòduà TV. Ẹ má bá ń ṣí ẹ̀. The celebration continues till tomorrow. Thank you.
Làbàbà ìmọ̀lẹ̀ ìjayà. Ọ̀rọ̀ kan tí kò dúró tán ní ṣe kọ̀ pé sá. Àwọn tèmi ní sọ pé kí lọ́rọ̀ lọ sọ́kọ́ ṣé ti rábọ̀ ṣògo tó wà o. Àwọn tèmi ní sọ pé kí lọ́rọ̀ lọ sọ́kọ́. Ṣé èdè ṣé èdè ọmọdé? Tinú tó tó tẹ̀ o. Ó gbé wa ní tiwa. Àbí ṣùgbọ́n kan pàtàkì sí ẹ̀ àbílẹ̀ lórí ẹ̀.
Nígbẹ̀yìn gbẹ̀yìn àyè ọpẹ́ ti yọ.
Ọlọ́pàá ìbáraẹ̀bára báyìí.
Ẹ ṣe àdúpẹ́, á tó máa fi tó ilé tí wọ́n bá ṣe ń lọ. Bí ìdáwọ́ dùnnú bó bá ṣe ń lọ, a máa mú fi tó yín ní etí, á sì ní àní jẹ́ kí tí yín àtọ́jú yín ó di sí i.
Ẹ̀yin tẹ́ ń bẹ̀ níwájú ìgboro ṣẹlẹ̀
Ilé olóyè la wà yìí.
Ẹ̀yin tẹ́ tó síwájú. Ṣẹlẹ̀ jẹ́ kó rojú mi yí wá. Torí ojú náà lọ́wọ́ àjíwọ́.
The great warrior, the freedom fighter, Olóyè Sunday Igboho. Thank you. God bless you.